Àwọn tí ọ̀rọ̀ kàn nípa ètò ìdìbò kórajọpọ̀ nílùú Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, láti ṣe àtúpalẹ̀ pàtàkì òfin ìdìbò ọdún 2022 eléyìí tí ó ti gba àbójúwò àti ìbuwọ́lù fún ètò ìdìbò alálàáfíà àti láti mú kí àwọn olóṣèlú tètè tẹ̀lé ìlànà ètò ìdìbò. Bí ó ti ń sọ̀rọ̀ lórí pàtàkì àkòrí àpérò ìdánilẹ́kọ̀ọ́ náà tí wọ́n pè ní Ètò Ìdìbò Ọdún 2023 àti Òfin Ètò Ìdìbò Ọdún 2022: Àwọn Ọ̀rọ̀ Àbójúwò àti Àwọn Ìpèníjà tó Farasin, olùdánilẹ́kọ̀ọ́ níbẹ̀, alábòójútó fún àjọ INEC ní ìpínlẹ̀ Ọ̀ṣun Mutiu Agbókè, ẹni tí wọ́n ṣojú fún, yànnàná àwọn pàtàkì tí ìtẹ̀síwájú ti wà nínú àbójúwò òfin ọ̀hún ètò ìdìbò tuntun náà eléyìí tó fi ààyè sílẹ̀ fún àmúlò ẹ̀rọ ìgbàlódé BVAS àti àǹfààní ìyọ̀ǹda owó ìná fún àjọ INEC. Bí ó ti ń sọ̀rọ̀ lórí pàtàkì ètò ìdánilẹ́kọ̀ọ́ náà tó ní àfojúsùn àṣeyọrí ètò ìdìbò alálàáfíà, alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì àjọ elétò ààbò DSS ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọmọlájà Ọ̀dẹ́tọ́lá, àti àwọn mìíràn tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀ rọ àwọn tí ọ̀rọ̀ kàn láti ṣiṣẹ́ pẹ̀lú àjọ INEC fún ètò ìdìbò tó yanrantí ní àkókò náà. Àwọn aṣojú elétò ààbò gbogbo tó wà níbẹ̀ ké sí àwọn akópa láti ṣe àmúlò àǹfààní ètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.